Hello, sir.
Hello sir, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ sir, ẹ káàsán sir.
Yes sir, báwo lọ́dọ̀ yín?
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Elédùmarè ṣeun. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ náà ni
Ok sir.
Lórí ọ̀rọ̀ òṣèlú alọ́, òṣèlú alọ́ pẹ̀lú gbogbo àwọn tó pera wọn ní àgbànújọ, àwọn ń dọ̀tí ni mo ní pé kí n pè yín lé lórí àwọn àlàyé díẹ̀ tẹ́ bá lè ṣe fún wa, torí mo mọ̀ pé ẹ máa ń busy gan. N tó mẹ́yìn náà kúrò nínú ọ̀rọ̀ ẹ̀rí ọkàn tí ó mú yín kúrò nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe, tẹ́ fi wò pé à tẹ́ bá ń bá lọ báyìí, tẹ́ bá ro títí tàwọn ọmọ tẹ́ bí, wàhálà ni. Ẹ lè bá wa sọ̀rọ̀ ní ráńpẹ́ sà, àti ń gbọ́ yín.
Ẹ torí àkókò sir, mo appreciate, inú mi dẹ̀dùn láti wà nínú lórí platform yìí.
Ẹ ṣé.
Bó ṣe pé mo fẹ́ máa ń lòrọ̀ pé àti wà ní láti join lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but I'm always busy. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ sir.
Bẹ́ẹ̀ ni.
Well, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti ṣàlàyé láwọn ìgbà kan fún yín rí lórí àwọn nǹkan tó mú kí mi kúrò, tó jẹ́ kí n kọ́kọ́ ti church pa for now, pé mi ò ṣe pé n ṣe kọ́kọ́ gbé pásítọ̀ kúrò nínú orúkọ mi, ò ní wípé ìgbà tí mo ní ìṣòro tí mo wọ̀ tí mo ní nígbà yìí, àwọn pásítọ̀ náà ni wọ́n tì mí wọ̀ pé opportunity báyìí wà nílẹ̀ fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ lọ ìlú báyìí, tí wọ́n bá fẹ́ lọ ìlú báyìí. Ah, mo náà dẹ̀ wò pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ fẹ́ kí ó máa rí change kéékèèké náà kí n bá máa tọrọ jẹ, pé tí n bá ṣe kókè change díẹ̀díẹ̀ náà máa yọ fún mi ní orí ẹ̀. Mo wá kó àwọn èèyàn yẹn wọlé. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà.
Torí trust táwọn èèyàn ní nínú mi nígbà yẹ, Ah, pé èèyàn dáadáa lẹ́ni yìí, ẹni yìí dáa.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ti sọ fún èèyàn bíi méjì, èèyàn bíi mẹ́jọ ló wọlé tí wọ́n wá bá mi, tí wọ́n dẹ̀ fún mi lówó, tí wọ́n kó yẹn lé mi lọ́wọ́ nígbà yẹn náà, tí wọ́n kó rọ̀ kí ní ẹ̀gbọ́n tí ìrìn wọn púpọ̀, tó yẹ pé tí wọ́n bá rí 200,000, 300,000, wọ́n sà kó yẹ fún mi. Mo wá lọ kó yẹ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹ cash, pé ọkàn tèmi ní ni mo fi lọ síbẹ̀. Mo dẹ̀ mú ẹnìkan dání bí ẹlẹ́rìí, mo kówó yẹ fún wọn. Ìgbà tí mo kówó yẹ fún wọn tán, wọ́n wá pè mí after 2 weeks pé kí n jẹ́ ká gbowó míì sí, kí n já gbowó sí i lọ́wọ́ àwọn people yìí, pé àwọn àríkówó wà lọ́wọ́. Mo ní ẹni tá a gbowó fún àti ìṣe ẹni ká gba owó mi lọ́wọ́ wọn, èmi ò lè ṣe yẹ. Ẹ ṣe èyí tí ẹ gbà ná, ká sì rí pé ẹ ṣe nǹkan kan, torí pé mi ì gbà wọ́n dẹ̀ ti ní nọ́mbà àwọn èèyàn yẹn lọ́wọ́. Wọ́n ṣe pé àwọn èèyàn yẹn nìyẹn pé ẹni báyìí báyìí ò kówó fáwọn. Wọ́n dẹ̀ lọ bí owó àwọn èèyàn bíi mẹ́jọ, ẹni tó kó 200,000 sílẹ̀, ẹni tó fi 150,000 sílẹ̀.
Chai.
Àwọn náà wọ́n tó sáré lọ mú ọlọ́pàá wá gbé mi, tí ó di ọ̀rọ̀ wàhálà. Àwọn náà wọ́n tó sọ fáwọn people yẹn pé kí lè lọ sọ́lọ́pàá bí báyìí, kí lè lọ sọ́lọ́pàá bí báyìí, kó jẹ́ ọlọ́pàá police station ọ̀tọ̀ọ̀tọ̀, pé tó máa ti ń fà mí bí. So táwọn tí wọ́n ń fà mí yẹ ni wọ́n tún sọ fún mi pé kí n já gbowó lọ́wọ́ àwọn people kí n lè bá kúrò ní wàhálà yìí.
Chai.
Mo wá ní mi ò lè gbà á, ni wàhálà yìí wá pọ̀ sí mi lọ́rùn. Mo tún wá ń sáré lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tá a jọ ń gbàdúrà tí wọ́n ti lórúkọ díẹ̀ nígbà tó pé mo ní wàhálà báyìí, ẹ ràn mí lọ́wọ́, kí la lè ṣe kájọjọ gbàdúrà káàánú dìde kí n rí owó yẹn san padà. Mo lọ tó ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó tó 15. Tí n bá dọ́gbé ilé a ní à mo ti jókòó ju ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò lọ́rọ̀ fún yẹn máa gbàdúrà sóòsì ẹgbẹ́ báyìí. Mi lè ṣe o, màá kúrò ńbẹ̀. Tí n bá tún dọ́dọ̀ ilé sóòsì ẹgbẹ́ báyìí, màá ní mi lè ṣe o. Nígbà mo ní kó fẹ́ tó bíi 15 tí mo ti ní mọ́ ọ̀pá, ṣé kò wá sí ìránṣẹ́ Ọlọ́run kankan mọ́ tó ti ṣe pẹ̀lú pé mò ń gbàdúrà, mò ń gbààwẹ̀?
Mọ́.
Ọ̀rọ̀ yẹn wá ká mi lára. Mo kọ́kọ́ mo wá stop.
Mo ń ṣiṣẹ́ ìrìnàṣẹ́ ńgbà yẹn náà bọ̀, mi ò fi gbogbo ara dára dé mọ́. Mo wá pè ìyàwó mi pé ẹ jẹ́ ká wáṣẹ́ kan sí.
Ẹ dúró ná, bàbá mi.
Tá a bá sí.
Ṣé ẹgbẹ́ tí wọ́n fẹ́ pè yín sí ń gbà ẹ, ṣé bóyá bí ẹgbẹ́ alájẹṣẹ́kù tàbí pé bóyá bí kẹ́ ẹ máa dájọ́ kẹ́ ẹ lè sanwó yẹn, àbí irú ẹgbẹ́ wo gangan náà fẹ́ pè yín sí?
Okay, sir. Rárá o, bí ẹgbẹ́ awo, ẹgbẹ́ ògbóni.
Ẹ jọ, láì dárúkọ àwọn tẹ́ ẹ sọ yìí, láì dárúkọ wọn, ṣé ẹ lè sọ orúkọ ṣọ́ọ̀ṣì, ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n wà?
Bẹ́ẹ̀ ni. Ah.
Ọkọ tẹ́ ẹ bá lè sọ, ẹ má worry.
Ṣọ́ọ̀ṣì yá bẹ̀rẹ̀ sí díẹ̀ sà.
Ẹ má worry, ẹ má worry, ẹ má dárúkọ ẹ sílẹ̀, ó nídìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ló yé mi.
So wọ́n mú mi lọ, ẹ wá wọnú ẹgbẹ́. Mo fẹ́ dárúkọ bí tí kan ṣe fẹ́ mú mi lọ, bá tí n bá ti dárúkọ, ó lè gbọ́ kó mọ̀ pé èmi ni. Ó lè máa gbé mi lọ bìkan báyìí báyìí, tí wọ́n bá ti ní kí n ṣe, tí n bá ti lè ṣe, ó ti tán. Ìkan náà tó sọ fún mi, èyí ẹsẹ̀ mú mi lọ ibi tó fẹ́ mú mi lọ. Ìgbà tá a débẹ̀, wọ́n ní àwọn obìnrin ni màá máa lò, tí n bá ṣe ń fẹ́ wọn ní òkìkí yẹn, fíìmù yẹn á máa pọ̀ sí i, ó wá dẹ̀ máa dé. Mo wá wò pé ọmọ ni mo ti ń bí sílẹ̀ yìí. Tí n bá ní pé mo ṣe irú ẹ̀, tí ìkan nínú ọmọ mi bá lọ alábàápàdé ìkan nínú àwọn obìnrin yẹn lọ́la, àbí tí ọmọ mi bá lọ, tó ọmọ mi náà bá lọ ní ìlà kọjá lọ́la, tó náà lọ bọ́ sí irú ọwọ́ wòlíì míì náà, tàbẹ́ni tó máa lò òun náà, ẹ̀san máa padà ké.
Inú mi dùn pé ẹ fi àwọn evidences kankan hàn mí. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, mo fi hàn yín sá. Mo wá ní mi ò lè ṣe. Ìkan náà tó mú mi lọ ibì kan tó sọ fún mi pé ìyàwó mi la máa lò. Wọ́n ní ìyàwó mi la máa lò, pé kí nǹkan tọrọ nǹkan kan lọ́wọ́ ìyàwó mi, pé kí ìyàwó mi fún mi. Mo wá wò pé ìyàwó tó dúró tì mí nígbà tó gùn yìí dìde, tí n bá padà tó wá lọ lò ó, ṣé tó bá wá lọ dé, mi ní gbádùn ìyàwó yẹn mọ́, màá wá lọ máa fẹ́ obìnrin míì. So gbogbo àwọn nǹkan yẹn òun ni mo fi padà wá lọ rò pé dẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnu mi tún, ẹnu mo jẹ́ ìrànṣẹ́ náà, tẹnu mi dùn. Tí n bá mínísítà tó mọ̀ pé tí n bá sọ pé báyìí lolúwa wí, mi ìlú nǹkan kan, mi ìwọ́jú, bẹ́ẹ̀ ni Olúwa sọ. Àwọn ìránṣẹ́ náà yàtọ̀ máa sọ fún mi pé ó yẹ kí n máa fi gba owó ni, pé bí mo ṣe lẹ́bùn tó yìí, ó yẹ kí n máa fi gba owó, kí n máa fi pe, kí n máa fi mówó wọlé ni. Tí n bá ti lọ sí program lọ́dọ̀ wọn, tí n bá ti bá wọn pe owó, wọ́n lè fún mi 2,000 kí n fi owó mọ́tò. Mo wá rí i pé àti kúrò ní ìlànà pátápátá. Tí n bá ṣe máa padà ṣiṣẹ́ Olúwa, kí n ṣe kọ́kọ́ kúrò níbẹ̀ náà, kí n lọ, kí n wá green pasture, kí n ṣiṣẹ́, kí n rówó, kí n wà òkè. Tí n bá ṣe fẹ́ ní chọ́ọ̀chì, owó yẹn màá fi máa boost church àti máa fún àwọn tí wọ́n ní ìdìrànlọ́wọ́. Mo fi ń ṣiṣẹ́ òṣìṣẹ́ bí oríṣi mẹ́ta mẹ́rin mo ń ṣe papọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni. Àwọn tí ẹ̀yin náà dẹ̀ ń fún lówó nínú kòsíkòsí iná, àwọn tẹ́ ń ràn lọ́wọ́, orí wọn ò ní jẹ́ kẹ́yìn náà bọ́ há. Orí wọn á máa pèsè fún yín.
Àmín.
Orí wọn á máa pèsè fún yín.
Àmín, àmín.
Torí gbogbo àwọn evidence yẹn ni mo rí. Títí kan obìnrin tó fẹ́ kẹ́ ẹ mọ́ fẹ́ràn gan-an torí owó tẹ ní pé láíláí tẹ ẹ ṣe oore yẹn fún àwọn ọmọ tí yín náà ò ní bọ́ há.
Mo ní mi lè ṣe rẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ni mo rí.
Àmín.
Gbogbo ẹ̀ ni mo rí.
Àmín.
Ẹ jọ.
And concerning the ọ̀rọ̀ Olúwa lọ, mo sọ fún yín lọ́jọ́ kan tá a sọ̀rọ̀ pé mi ì nínú tí ò dá sí Olúwa lọ. Mi ì dẹ̀ gbàdúrà kó jábọ́. But we are talking of ẹ̀mí èèyàn, èèyàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Human being là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò kìí ṣe ẹran, kò kìí ṣe ẹranko, kò kìí ṣe adìẹ. It is very easy láti sọ fún ẹ pé kó o mú ìyàwó àti ọmọ ẹ jáde. Wọn ní kó o mú wọn wá, kó o mú wọn wá sí Nàìjíríà, lọ sí fídíò pẹ̀lú wọn. Ìyàwó mi tẹ́ ń béèrè lélẹ̀, ọmọ mi tẹ́ ń béèrè lélẹ̀, ó dẹ̀ tàn síbẹ̀ gbọ́ pé wọ́n ní kó mú wọn jáde. Ó kálukú ń sọ pé ó níyàwó kan ni, ó ṣe kinní kan ní òjò fẹ́ mú ìyàwó ẹ̀ jáde. Yìí ò ní kí ìyàwó má lè bá wọn parents ẹ̀ sọ̀rọ̀ àti àwọn family ẹ̀. So
Lórí ọ̀rọ̀ yẹn, ṣé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ̀yìn jẹ́, ṣé ẹ fi wípé Lẹ́yìn Ìyábọ̀ Òbí Yẹ́misí tá à ń sọ yìí, ṣé ó ṣeé ṣe kó ní ìyàwó àtọmọ bòmí? Bóyá ti gbọ́ rí.
Ìyàwó Ìyàwó ìdá àkọ́kọ́ tí Olúalọ́ ní kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kò kìí ṣe méjì, kò kìí ṣe mẹ́ta, kò kìí ṣe mẹ́rin.
Ṣé tó fẹ́ wọn níṣu lọ́kà àbí tó kàn date wọn?
Kò fẹ́ wọn ní sùlọ́kà o.
Ok.
Tí wọ́n bímọ fún bọ̀, wọ́n bímọ fún.
Wọ́n bímọ fún un.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bímọ méjì, ẹni tó bímọ kan tí wọ́n bímọ fún un. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ gan, lèmi gan tún gbọ́ pé ó ti kọ́kọ́ fẹ́ ìyàwó kan kó tó fẹ́ Ìyábọ̀ Òbí. Ìyàwó kan lèmi mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tèmi mọ̀, Ìyábọ̀ Òbí yẹn lèmi mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó àkọ́kọ́. Ẹnì kejì tèmi mọ̀ tó bímọ sí kejì, òun lèmi mọ̀ pé ó jẹ́ ìyàwó kejì. Wọ́n létà mo sì wá ń padà gbọ́ pé ó ti níyàwó kan tẹ́lẹ̀ tó jẹ́ ìyàwó àkọ́kọ́ kó tó fẹ́ Ìyábọ̀ Òbí gangan tó tún fẹ́.
Ṣé ẹni tẹ́yìn mọ̀ yìí, ṣé ẹni tẹ́yìn mọ̀ yìí ṣó bímọ fún un?
Ẹni tèmi mọ̀ yẹ, mo gbọ́ pé ó bímọ méjì fún un.
Torí ẹ mọ̀.
Meanwhile, mo ti gbọ́ táwọn àwọn kan tí wọ́n ń bẹ̀ mí tẹ́lẹ̀ pé kò níyàwó, àwọn fẹ́ fẹ́ tán ní kí n bá àwọn gbàdúrà pé kó lè bá wú ọ̀dọ̀ àwọn. Èmi wá ń sọ fún wọn pé ẹni tèmi mọ̀ yìí, ó lóun fẹ́ Olúalọ́ o, ó dẹ̀ mọ Olúalọ́. Mo ṣàlàyé pé mo gbìyànjú pé kí n wá information rẹ̀ fún yín sà. But ó ti kúrò níbi tí mo mọ̀ mọ̀.
Arábìnrin yẹn ti kúrò ńbẹ̀.
Kí lẹ wí sà?
Ṣé arábìnrin yẹn ti kúrò ńbẹ̀?
Ó ti kúrò ńbẹ̀, ó ti kúrò níbi tí mo mọ̀. So wọ́n náà mú kúrò ńbẹ̀ náà ni for safety, for security, for àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó ti yé.
Wọ́n náà mú kúrò ńbẹ̀ náà ni. So ẹ̀fọ́ àwọn èèyàn lọ́ máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n á lọ́ máa bá. So mo gbìyànjú pé kí n wá ẹni yẹ, pé kí n gba nọ́mbẹ̀ ká wá ká sàwọn findings kan lẹ́bọ̀ mi bá ń bẹ̀ mọ́. So inú mi dẹ̀ dùn pé ẹ ti ń take àwọn necessary step lórí ọ̀rọ̀ yẹ pé kó mú ìyàwó. Mo ṣàlàyé fún yín lọ́jọ́ tó wá sí Nàìjíríà last. Mo ní wípé tó bá ti lè kúrò Nàìjíríà, kẹ́tù tó rí Nàìjíríà, ó máa pẹ́, pé kò ní tètè wá.
Mo rò pé oṣooṣù ló máa ń ṣe prógráàmù ní Nàìjíríà ni.
Ó máa ń wà Nàìjíríà constant tẹ́lẹ̀. Tó bá lo 2 weeks labroad, á wá lo 2 weeks ní Nàìjíríà, 3 weeks, á tún padà. Pọ̀ mo sọ fún yín lọ́jọ́ ìwé tó bá ti lè lọ láti ìgbà tó ti lọ yẹ, I think April àbí May, mo ní kò ní wá Nàìjíríà for now because of àwọn nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ
Torí ẹ̀ lè rí Nàìjíríà for now, ẹ̀ lè rí Nàìjíríà for now. So mo dẹ̀ sọ̀rọ̀ kan fún yín sà pé n tó jẹ́ kí n support yín ni pé ẹ wà against Christianity. Gbogbo àwọn tó bá ń gbọ́ kí wọ́n máa gbọ́. Mo ní ẹ wà against Christianity. Mo lọ́jọ́ tá a jọ ń sọ̀rọ̀ tẹ́ ṣe àmín, àmín, àmín Jésù, tó dẹ̀ múnú tèmi gan dùn pé kì í ṣe pé Jésù gan lẹ against.
Àwọn tó ń forúkọ Jésù, tó ń ba orúkọ Jésù òótọ́ jẹ́.
Àwọn ìwà àbàjẹ́ Tó ba orúkọ Jésù jẹ́.
Tí wọ́n present Jésù oríṣiríṣi fáwọn èèyàn.
Ẹ sọ fún mi Bẹ́ẹ̀ ni pé tá bá ti wá borí ogun yìí tán, wípé a fi ayọ̀ wá sin Jésù yẹ, a máa fi ìfọ̀kànbalẹ̀ sin Jésù yẹ. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
So bẹ́ẹ̀ ni sọ fún mi ńgbà yẹn ni pé because bí wọ́n ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́ yìí,
Ó ti pọ̀ jù.
Pé mo ó ti pọ̀ jù. Mo sọ pé mo ti mọ iye àwọn tó jẹ́ àwọn ìránṣẹ́ náà ńláńlá tí mo mọ̀ tí wọ́n máa send owó sí ìyàwó mi wá pàdé mi lóòótẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún mi, bẹ́ẹ̀ ni.
Inú òde ṣe ìgbà mo sọ fún ìyàwó mi pé kí ìyàwó mi máa gbà àjẹmọ́nú yín ni. Mo mọ̀ pé ẹ̀ lè lo èmi trust yín. Màá máa sọ fún wọn pé ẹni tó ní kí wọ́n bóun lóòótẹ́ tó níyàwó ńlé, kì í ṣe pé ó fẹ́ wá báyẹn tí yóò ṣe pé ó fẹ́ ba ayé obìnrin yẹn jẹ́. Ó fẹ́ lo obìnrin yẹn ni. Ìkànsẹ̀ ń sọ, ó pé ìyàwó mi láìpẹ́ tó sọ oríṣiríṣi. Ẹnu ẹ̀ láti gbọ́ pé Olúalọ́ ti ní jet.
Wípé Olúalọ́ ti ní private jet. Ah, kálá lè run Kò ṣeé ṣe ká run voice note yẹn ni.
Private jet.
Ẹ má worry.
Rárá.
Ẹ má worry, ẹ má worry. Bẹ́ẹ̀ ni, ó yé mi. Ó yé mi.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹ tí ebi dẹ̀ ń pa àwọn kan, tí ìyà ń jẹ àwọn kan. Mo travel, mo sọ fẹ́ pé mo travel, mo ẹsẹ̀ délé nìyí. Ìgbà tí mo travel, mo wo iye camp tí mo rí láti ibi tí mo wà débi tí mo lọ, lẹ́gbẹ̀ẹ́ títì, lọ́tún lósì, lọ́tún lósì. Kò sí industrial company kankan lẹ́gbẹ̀ẹ́ títì tí mo rí. Mo tún wá rò lọ́kàn ara mi nígbà tí mo ní èní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn church ń kọ́ yunifásitì, àwọn èèyàn ń wá bẹ̀, wọ́n ń sanwó ńláńlá bọ̀. Tí wọ́n bá parí ní yunifásitì yẹ, ẹ provide iṣẹ́ tí àwọn èèyàn máa ṣe tí wọ́n bá kúrò ń bẹ̀ yẹ. Ibi tẹ́ ẹ gba owó tẹ́ fi dá yunifásitì tí mo rò lé nìyẹn, tẹ́ fi dá yunifásitì sílẹ̀ tí wọ́n fi lọ, kí ló tí wọ́n provide iṣẹ́ náà, kí iṣẹ́ náà pọ̀?
Iṣẹ́ wà.
Tẹ́ bá ti parí school, wọ́n máa rí iṣẹ́ ṣe. Àní máa dúró de gọ́ọ̀mẹ̀ntì nìkan ni pé gọ́ọ̀mẹ̀ntì nìkan ni kó máa provide iṣẹ́.
nìkan ni kó máa ṣe. Ẹ ṣé, bàbá mi.
So àwọn nǹkan tí ó wà ń bẹ̀, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sà.
Àmín, bàbá mi.
Ọlọ́run á dẹ̀ máa kún yín lọ́wọ́. Iṣẹ́ gidi lẹ́ ń ṣe, iṣẹ́ takuntakun ni tí mo dẹ̀ sọ fún pé 100% mo fi ó ní mo fi support yín.
Ẹ bá ń sọ fún àwọn pásítọ̀ àṣírí tó ń disturb ìyàwó yín pé ìjọba Awíkókó ṣì máa kàn dọ́dọ̀ wọn létà tásìkò bá ti tó, kò sí wàhálà, kẹ́ ẹ gbọ́.
Kò sí wàhálà sà.
Ẹ ṣé, bàbá.
Kò sí wàhálà sà.
Ẹ ṣé.
All right, sir.
Yes, sir.
All right, sir.
Yeah.
Ó dà sà, ó dàbọ̀ sà.
Yes, sir. Yeah. Da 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 da.
Fàájà lẹ́tọ̀. We stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice.
Adéyínká aláṣọ àdúrà.
Ah, kò tẹ́ ṣé mo lánú ní nǹkan tí mo ẹ wò ó, èpè ní kọ́kọ́ fẹ́ fi wọlé lálẹ́ yìí o. Àwọn kan máa ń pè mí láláṣọ èpè. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tá a bá bínú obìnrin, ẹ̀yin ìmọ̀ bá mi máa ṣàmì tá a bá àbí tá a fẹ́ bẹ gbẹ̀bí ẹ̀ tó bá wá sórí platform yìí láti wá defend any pastor kankan, ẹ̀ ní kúure.
Àṣẹ Èdùmàrè.
Tẹ́ ẹ bá padà wá kúure, ah, orú inú ilẹ̀ ló máa padà bá yín tọmọtọmọ.
Àṣẹ Èdùmàrè.
This is pure wickedness.
Nínú body of Christ, ó lágbára.
Body of Christ. Mo láṣẹ rí mànù yìí, ṣebí pásítọ̀ lẹ pé ẹni tó sọ̀rọ̀ yìí?
Pásítọ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, kí ló dé yìí ò ṣe fún pásítọ̀ ilé pè?
Èmi àti wọn ti mọ́ra. Èmi àti ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ tán yìí, a ti mọ́ra láti bóyá ṣe bí July la wà, bóyá late last year, débi wípé obìnrin tó dìídì send nǹkan burúkú sí wọn lórí torí pé owó wọ́n dìídì ká ní mi ìrí mi ní sọ, wọ́n dìídì sọ fẹ́ni ẹ̀ wípé àwọn ò nídìí irú kan báyìí. Ìyàwó wọn dẹ̀ mọ̀ pé ẹni báyìí ń tirẹ̀ sí wọn lọ́rùn. Wọ́n ní pé àwọn ò nídìí irú nǹkan báyìí mọ́, send ẹ̀ sí mi mọ́, ṣùgbọ́n owó tí mo ní rèé, gbà.
Ibi táwọn èèyàn ti máa ń get yẹn wrong nìyẹn. Wọ́n kàn máa ń rò pé bóyá ẹ̀kọ́ máa ń dédé iṣẹ́, ẹ máa ń dédé iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ mẹ́ta náà ni, bẹ́ẹ̀ ni.
Ẹ but máàlù yìí, wọ́n ti tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀. Ṣé rí ìkíní kan mo tún fẹ́ mú jáde? Ẹni yìí, ẹ ti bá ẹni tí mo fẹ́ dárúkọ yìí, pásọ̀ tí mo fẹ́ dárúkọ yìí, ẹ ti bá sọ̀rọ̀ rí. Mo jẹ̀ máa dá, mo máa sọ, ẹ máa rántí sìn. Ṣé mẹ́ni tó gbéṣẹ́ Ayọ̀bámi wá àti Mary wọn tó jọ lọ dóra wọn ní Abúlé Ẹ̀gbá?
Bẹ́ẹ̀ ni.
Last year tí mo fi lọ sí Dubai.
Bẹ́ẹ̀ ni.
Last year, ẹ ti rántí. Ẹ̀yin tó ẹ̀yìn tó jẹ́ ara ṣọ́ọ̀ṣì ẹ̀ tó jẹ́ pásítọ̀ yẹn gangan, òun ló sọ̀rọ̀ yìí fún mi. Ó ní, àǹtí Yínká, ó ní gbà míì tóun bá lọ preach ní ibòmíì, tóun bá preach ní ọmọ àtọ̀, ó lóun báyàn gba owó ní pé ẹ dá sí tọ́lúwa, ẹ tí ẹ tó bá lè mú 100,000 sílẹ̀, ó lóun báyàn ṣe. Ó ló máa padà wá bá òun lẹ́yìn ní pé sọ báyìí pé orí nǹkan báyìí ṣe kinní kan. Ó lóun máa sọ pé òun ò ṣe ni.
Ó ní nítorí ẹ̀ òun kò òun o. Ó náà ìmọ̀ye poster tó ti gbóhùn sí tán padà wá yọ òun gbẹ̀yìn nítorí owó nǹkan tó bá ti invite yẹ, ó yẹ kẹ́ lè rán, ó lè kẹ́ lè rántí ẹni yìí ń fún nọ́mbà yín lọ́wọ́ sẹ̀ tó ẹni nítorí dárúkọ ẹni yẹn ló gbé case Ayọ̀bámi àti Mary wá nígbà yẹn. Ó náà ìmọ̀ye poster tó ti yọ òun. Ó ní because owó tí wọ́n fi gba instrument tó ń ṣe gbogbo ẹ̀, ó láǹtí owó yẹn gbọ́dọ̀ pé o. Ó ń táwọn ò bá tóun bá yẹ lè sọ, tóun ò bá ti ẹ kí n sọ bó ṣe sọ, ó ní tóun ò bá ti lè parọ́, ó ní wàhálà dé. Ẹ̀jẹ̀ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀jẹ̀ mú orúkọ Jésù yìí, ẹ̀jẹ̀ bàjẹ́.
Wọ́n bàjẹ́, wọ́n wá introduce Jésù títí wọn.
Ló ń bàjẹ́ lójú ayé èèyàn gan. Mi rò pé yọkọ́ ọmọ gan dúró kán ṣé kí ni kán fi borúkọ bàbá òun jẹ́ lẹ́yìn olórí burúkú awáyé má ṣe rere yìí. Tó bá yà ẹ̀ máa pèèyàn kan láǹtí Christ. Ah, Ọlọ́run á mẹ́yìn people yìí o, Ọlọ́run á mú.
Ọlọ́run ti mú wọn already.
The last but not the least, kí pásítọ̀ tún máa mú kó tún máa lọ gba ìyàwó oníyàwó.
Ó fẹ́ bá yàwó yàwó sùn. Wọ́n mọ pásọ̀ yìí o, wọ́n mọ ìyàwó wọn o.
Ẹ jọ̀ọ́, báwo lẹ́yìn people, báwo lẹ ṣe ń sùn lóru wọn? Báwo lẹ ṣe ń, báwo lẹ rí ọkọ̀ ò ṣe ń jẹ yín? Ẹ̀jẹ̀ tún wá dé, ẹ̀ tún wá bọ́ sórí pẹpẹ, ẹ̀ tún wá gbọ́, ẹ̀ tún wá bọ́ sórí pẹpẹ yẹn, ẹ̀ tún máa sọ pé báyìí ni Olúwa wí, láì ṣe pé báyìí pé láì tí Ọlọ́run ò jẹ́ wí nǹkan kan. Kó balẹ̀, kó balẹ̀ báyìí ní baba ní labalábá fi rìn wọ gbogbo yín pátápátá tẹ́ ń bọ orúkọ Ọlọ́run yìí jẹ́. Yín orúkọ Ọlọ́run gidi ni o, because Ọlọ́run oríṣiríṣi ló wà. Yín Ọlọ́run gidi, Ọlọ́run Olódùmarè, tẹ́ ń bọ orúkọ Ọlọ́run yìí jẹ́, gbogbo yín pátápátá, ìkọ̀kan lẹ́rìn wọ̀gbó lọ.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé ìyá mi.
Táláàárọ̀ bá ní ojú yẹ yín, ọlọ́sàn-án ò ní jó yẹ yín, kò ní jó yẹ yín.
Àṣẹ wà. Àṣẹ wà.
Ẹ rìn wọn gbó lọ tọmọtọmọ, tìran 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 yìí. Ọwọ́ á ń wọ́ odindi ẹ̀mí èèyàn. Ẹ wo obìnrin kan wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí i tán pè ń ìyàwó ẹ̀, very young, very young lady, tó ṣàbẹ̀rẹ̀ sí bímọ kiri, tó bẹ̀rẹ̀ sí bímọ kiri, tó bẹ̀rẹ̀ sí bímọ kiri.
Pẹ̀lú owó ọ̀fẹ́.
Bó ṣe wá bó ṣe gbàgbọ́n nǹkan tẹ́ sọ obi tí máa ń dì sí lálẹ́ ni pé lásán kọ́ ló fi ń bá àwọn pípì sọ̀rọ̀.
Kì í ṣojú lásán.
Wàláhì. Ojú lásán kẹ́.
Bẹ́ẹ̀ ni, kì í ṣojú lásán.
God.
Ṣẹ̀ṣẹ̀, thank you so much. La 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 la, sure daddy, ṣe wà ń bẹ̀? Mo ń bọ̀, ìfẹ́ kè, mo ń bọ̀ sà. Sure daddy. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube àti Facebook tí ẹ bá fẹ́ join wa, +2348092906250. Sure daddy, ẹ jọ̀ọ́, ok, ẹ ti on mute.
Ah, network ọdún.
À ń gbọ́ yín báyìí.
RG, mo wà ní o.
Yes sir.
RG.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ó lágbára o, ó lágbára o.
Ṣe ẹ tó ń.
Torí ìtí àdàbà yìí, ọ̀rọ̀ tó tí ọ̀rọ̀ ṣe yìí, ó fẹ́ ó bùsọ sí síyàn lẹ́nu, ó fi yọ̀ sí ni o. Torí pé ó ti wá fi hàn gédégbé gédégbé sí that you shouldn't even trust anybody again.
Bẹ́ẹ̀ni.
If they come with sweet mouth or telling you we are supporting you, we are this, the blogger, you don't trust them. Don't give them any chance at all.
Bẹ́ẹ̀ni sir.
Just tell them, go and be doing your own and leave me on my own. You've started this thing in 1918, 2018.
Bẹ́ẹ̀ni.
They are now coming up now and using your content every day. One the story. Meet any of them will gbé mọ́. So if they cannot support that cause positively, it's better they don't carry. You can see what I wrote in the platform. Let the law, the legal team, let them map out something. If anybody carries your content anyhow, let them pay for it. They will penalize for it.
Bẹ́ẹ̀ni.
Not that they will put your content and at the end of the day they will be rubbishing you again or insulting you for what?
Ṣé àwọn láyà nǹkan tó ń ṣe ni wọ́n láyà ẹ̀ náà, wọ́n láyà ẹ̀, wọ́n láyà ẹ̀ rárá. What you are doing, they don't have the mind to do it. They are now capitalizing on your content and use it to build money, to get money for cash out for themselves, and at the same time now they want to be rubbishing you. No, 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 we cannot take that. We cannot take that. Then the other ones I want to talk about, maybe when we are doing conference call, I will mention that one.
Okay, sir.
It's for us. It's not for the whole public. It's for us.
Okay, sir.
The one I want to talk, it will be is for the foundation, not for everybody.
sir.
Please, olórí burúkú ni gbogbo ṣe rí ọ̀rọ̀ tí màá yìí sọ. Sọ tó ń sìn báyìí. Kékeré nìyẹn.
Ṣé kí n má parọ́ tán yín sà? Ṣé ẹ rí àṣírí tó wà nílẹ̀ tí mo ṣíà pẹ̀lú àṣírí tí ní ẹ̀gbọ́n mi yìí tó wà lọ́wọ́ wọn, wọn ò tí ì sọ 5% ẹ̀.
Oh. A ní preamble ni, preamble gan ni. Okay, I want to share one thing, one experience now with this is it Awujale or something that died of now? Wọ́n wá fẹ́ ṣe burial ẹ̀. Àwọn Muslim alébẹ̀, wọ́n kó sójà lẹ́yìn, wọ́n dẹ̀ rubbish àwọn àwọn tó gba àwọn oníṣẹ̀ṣe, wọ́n rubbish wọn.
Oníṣẹ̀ṣe.
You know why I was happy now is that everybody now is part of, I'm telling you, discussion now. Everywhere on radio ni o, everywhere is part of discussion. Táwọn ọba gangan tí wọ́n ń dìde fúnra ara wọn sìn pé anybody tí ó bá ti lè follow ìṣẹ̀ṣe tradition ẹ̀, kó má súnmọ́ pé òun tiẹ̀ fẹ́ jọba.
Ó sú mi o.
Pàṣà wa rẹ bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn láíláí. And this religion thing has done a lot of damage. It has done a lot of damage. Àwọn olórí burúkú gbogbo wọn, wọ́n dẹ̀ sọ dípò tó yẹ pé kí brain wọn kó ṣí, ìjẹkújẹ tí wọ́n ń jẹ àti àtẹnujẹ tó, maybe it is poverty, I don't know. They can't think straight. Gbogbo nǹkan tó ń sọ ìkó ń ṣe nǹkan tí ó yẹ kí èèyàn tiẹ̀ gbọ́ kó má lè jókòó kó rethink pé, "Ah, what are these people saying?" If I can tell you one thing today now, my boy in this house now, if you mention church in his presence, he will tell you, say, "For church for what? I can stay in my house and pray and God will answer my prayer." Ọmọ kékeré, 14, 15 years ni mo sọ yìí o. Bẹ̀rẹ̀ àwọn àgbàlagbà torí àtẹ, yes, just in SS1 tó ń sọ pé, "Daddy, mommy, don't trouble me o. You don't talk about church again in this house. I can stay in my house and pray." And it's just little little tó dé ń gbọ́ ni, tó ń gbọ́ ní gbogbo nǹkan tá à ń listen sí lójoojúmọ́. The little little tó ń gbọ́ ni. You can imagine làwọn àgbàlagbà olórí burúkú torí ìjẹkújẹ tó ń jẹ àtàwọn tó ń pèrè àwọn bàbá gíga, bàbá kúkúrú, gbogbo olórí burúkú wọn tó ń bá ká.
Ìjẹkújẹ ni, bẹ́ẹ̀ ni. Àwa là ní jẹ́ ẹ ló sà, àwa là ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹ̀ wá.
Panupọ̀. Go and bring your wife, go and bring your wife and children. Ó wá pé kínní àwọn blogger náà wá ti sí kan tán. Ní cash out orí wọn gbé wúrú àtayé ṣe. Who is àtayé ṣe? Who is àtayé ṣe? Tàbí ìyẹn lóhun Lagos boy, àwọn rífra àwọn tí you see ìyẹn ń bẹ́ ọjà mórí fọ́ mi when people that àwọn don't where to be found tí wọ́n máa sọ kọ́tọ́kọ́tọ́ jáde because they are looking for money. You are not looking for money. You are looking for liberation. You want your people to be liberated. Please let them be knowing. I would suggest we go a bit more higher to make advertisement of ourselves. Torí gbà tẹ́mi wà ní ọ̀dọ̀ Fẹlá, ṣóyè yín?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi kan sábà ń sọ̀rọ̀ ni àìmọye ìgbà tọ́jọ́ tiwa mọ́lé pẹ̀lú Fẹlá. I'm telling you that for this revolutionary this thing, èmi ti jàjà revolution dáadáa. Ṣẹ́rí that time our youth kìíní a launch nǹkan kan gbà yẹn, wọ́n pé à ń pẹ́ wa Young African Pioneers. A máa ń ṣe write up tá à ń distribute káàkiri. Bó bá jẹ́ once in a month, get some team, let be doing some write up, yóò ju four four pages. Kí tó bá máa wá sí Nàìjíríà kó wá sí Nàìjíríà, transfer sí Ìbàdàn, Èkó, nǹkan ká máa àá pín bó jẹ́ 50-50, díẹ̀ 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 díẹ̀. Let's liberate, let people know what we are doing. Truth, love and humanity, that's all. Kí ló Kàn á pẹ̀lú ẹ̀sìn orí burúkú tánà ń ṣe káàkiri tí wọ́n ń gbàgbé gbà ọtí tí gbogbo wa lọ ń gbé platform kalẹ̀. Ẹ defend Jésù, ẹ defend Jésù tẹ́ ti bàjẹ́ pátápátá, tẹ́ ti rubbish, ẹ wá tún gbé jáde, ẹni kan defend ẹ, kan defend ẹ. They are stupid people. Please let us keep tighten up our belt and let people know what we are doing. Kó pé káwọn blogger kan kọ́kọ́ wọn máa interfere sọ̀rọ̀ wa. Ó ń mórí fèmí, ó mórí fọ́ mi. Irú àwọn gíní àdàbà tí bí olùyẹ máa fi sọ̀rọ̀ ẹni tó ń já tẹ́lẹ̀ nu ṣé you now come our general for no. Okay, please carry on.
All right, sir.
Conference call.
Okay, sir.
Say the other things I want us to know in the platform.
All right, sir. Ẹ ṣé, sir. Thank you so much, sir. Thank you so much, sir. Wọ́n ní àwọn ọmọ wọn ti wà liberated. They will never be slaves to their peers. Da, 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 da. Ìfẹ́ K, Ìfẹ́ K Money Gold TV.
Bàbá mi, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ọlọ́run bá máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ọ̀kan ṣẹlẹ̀ ní area ti ọ̀dọ̀ mi ń bí báyìí tó yẹ pé ìyá yẹn gan-an, enough evidence. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á ní mi ò ní nọ́mbà yín lọ́wọ́. Tó bá ṣe bẹ́ẹ̀, mo ní àmọ́ gbogbo ẹ̀ ìyanu máa ṣẹlẹ̀. Tó nǹkan tó ṣẹlẹ̀ sí rèé, ó ń fẹ́ ọ̀kan bí àbúrò senator ní ìlú wa ń bí yìí. So later on, ó lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn lọ gbàdúrà. Pásítọ̀ yẹn wá sọ fún un pé Ọlọ́run ò kọ òun àti àbúrò senator yẹn pọ̀, pé Ọlọ́run ò kọ wọ́n pọ̀, pé òun ò rí kíkọ pọ̀.
Kí lorúkọ pásítọ̀ náà?
Ah, gbogbo ẹ̀ máa dá sí yín. Máa mọ bó ṣe máa dọ́wọ́ yín. Tó ìyá yẹn gangan, ó máa fẹ́ láti bá yín sọ̀rọ̀. Ó máa fẹ́ láti bá yín sọ̀rọ̀. Torí ìgbà tó wá bá mi ní àná, ó ń sunkún ní ó ní àbájọ tí mo ní mi ò lọ sí ṣọ́ọ̀ṣì tó ń ti wà nídìí láti bí 10 years, láti bí 10 years. So later, ó ní pásítọ̀ yẹn fóun lọ́ṣẹ̀ kan kóun fi lọ wẹ̀. Ìgbà tóun máa lajú, ilé pásítọ̀ òun lòún wà láti bí 10 years.
Ah!
Òun ò dẹ̀ bímọ, òun ò bímọ rárá, òun ò dẹ̀ mọ̀.
Ah!
Ẹni tí mo ń sọ yìí, ó ṣe kó ń dè, kò tí ì pé ọ̀sẹ̀ kan báyìí ò tó ń sunkún.
Ah! Ẹ jọ, ṣẹṣẹ ní WhatsApp number mi lọ́wọ́?
Jẹ́ pásítọ̀ yẹn olókìkí èèyàn ní, jẹ́ pé kò lè dámú, kò dẹ̀ sí nǹkan tó rò pé òun lè ṣe fún. So wọ́n á ní ṣé ẹ ní àwọn evidence tó pọ̀? Èmi gan mo rí one or two evidence. Èmi gan mo fọ́ bó ṣe ń gbé sórí Bible kó ní kó búra àwọn kankan bẹ́ẹ̀ yẹn, ó pọ̀ láti bíi 10 years. So ibùdó kan láàárọ̀ yìí, ìyá yẹn wá sọ́dọ̀ mi bí èmi àti ẹjọ́ sọ̀rọ̀ tó ń sunkún.
Ah!
Ó ní àbájọ tí mi ò fi lọ sí ṣọ́ọ̀ṣì, tí mo ní ṣọ́ọ̀ṣì na scam ló ládùúgbò wa báyìí. Wọ́n ti believe, wọ́n ní mo ní ṣọ́ọ̀ṣì na scam. Bí bá ti ń bọ̀ báyìí, wọ́n máa ní àìlè ṣọ́ọ̀ṣì na scam ló máa ń ṣe o, kì í gba ṣọ́ọ̀ṣì gbọ́ o.
10 years láyé ẹni ẹlẹ́ni.
So, 10 years.
Ẹ jọ, ṣé ẹ ní WhatsApp number mi lọ́wọ́?
Contact mi ò ní tó bá ní màá ti fún
Ẹ jẹ́, ṣé ẹ ní pépà àti pẹ́ẹ́nì bẹ́ẹ̀ yẹ kí n sáré pè fún yín?
Mo ní second phone síbí.
Ok, +234.
Lórí ọ̀rọ̀ ayé. Mo fẹ́ open ẹ̀ báyìí, mo bọ̀.
Ah. Ee. +234.
Plus, okay. +234.
80.
3 2 3 4 8 0.
9290.
9230, àbí?
9290.
9290, okay.
62.
62.
50.
550.
Bẹ́ẹ̀ ni sà.
All right.
+234 08092906250.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, máa save ẹ sí. So máa gbogbo everything máa dọ́wọ́ yín.
All right, sir.
Ó ready láti dárúkọ omi, kò fẹ́ kó jáde lẹ́nu.
Ẹ kò sí wàhálà.
Ready láti dárúkọ everything.
Kò sí wàhálà.
Mi ò fẹ́ kó jáde lẹ́nu mi.
Ó ti yé mi.
Kan la ti ń gbọ́.
Ó ti yé mi pọ̀n ẹ ṣáà jẹ́ kí wọ́n message mi lórí WhatsApp, ẹ̀yin náà bá mi save nọ́mbà yẹn.
Ẹ ó máa message yín.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹ jẹ́ bá mi mute. Ah, 10 years pátá, kí ni mo pè é? 10 years. Ẹ jẹ́ kí n sáré pé ẹnì yìí wọlé sórí ètò. Ìjà sì lè kọrin wípé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni ṣá.
Hello.
Hello, sir.
Ẹ bọ́lá mi, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ kú ètò, ẹ kú kó lè dá o.
Yes, sir.
Àmọ́ ní kí ni o.
Ẹ ṣé.
Bọ̀ ẹ mo ń wò pé àwọn àkókò tó bá mọ, tó bá wọnú program yẹn, wọnú live yẹn, tá bí ìgbà wo ni mo lè máa báwo ṣe lè máa jọ yín lórí ẹ̀, torí àwọn experience kan wà náà tí mo lè máa share pẹ̀lú yín, sà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé torí pé mo máa ń ṣiṣẹ́, mi kì í lè sọ pé ìgbà báyìí, ìgbà báyìí ni, ṣùgbọ́n ìgbà tí mi ìbá ti lọ síbi iṣẹ́ ni mo máa ń yọ time sílẹ̀ pé ká tún gbára wa yànjú, ká ṣera wa níyè, ká lè bọ́ lọ́wọ́ àwọn people. But tí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí n bá ti fẹ́ ṣe, sínsìn mo ti ní nọ́mbà yín lọ́wọ́, màá máa sọ fún yín.
Yes, sir.
Ṣó ti yé yín?
Yes, sir. Nítorí mo ní àwọn àkíyèsí kan tí mo fẹ́ pé mo ní àwọn testimony kan àbí ìrírí kan tí mo fẹ́ sọ fún yín tó gbọ́ tó ta wọn. Lóòótọ́ kìsẹ́nì ni mí o.
Okay, sir.
Ọ̀lẹ́dẹ̀ ni mí, mo sọ mi jọ yẹn.
Ok, bẹ́ẹ̀ ni.
Ọmọ Àkúrẹ́ ni màmí. So ìrírí yẹn wọn látàkúrẹ́, wọn náà láàjì is my brother gan. So àwọn kọ̀ọ̀kan wà tí mo fojú rí ní èyí àwọn tí mo lè dárúkọ wọn, ọmọ ẹ̀gbọ́n mi ni, torí mo sọ fún wọn náà gbà yẹn pé bọ̀dá ìgbà yẹn ṣe yìí, ó kù dẹ́ka tó ó kò pọ́n mùsùlùmí lé, torí family Muslim gbogbo ní àwọn parent ìyá mi. Ẹni tó dúró gẹ́gẹ́ bí àbúrò màá mi, ó ti kú sí i, Alhaji Yahya Akóredé nílùú Àkúrẹ́. Òun ni olórí ẹbí àwọn màá mi ní some years ago. So àtọmọ ẹ̀yin kan lọ lé kéwú díẹ̀, àtọmọ Muslim díẹ̀. So bọ̀dá mi yẹn is my blood brother gangan. So àtọmọ ìyá òbọ̀tẹ, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n mi ni. So ń bẹ̀ mo lọ bẹ̀ láwọn àgbà kan tí mo rí àwọn kan tí mo sọ pé mo fẹ́ share pẹ̀lú yín.
Ẹ ṣé. Ṣé kí n pè yín tí n bá ti parí live video ńgbà yẹn ká sọ?
Ó dà, ó dà.
All right, ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Yeah.
Yes, sir.
Ọgbọ́n àgbà, ẹ jẹ́ n sáré gbé yín sókè. Ọgbọ́n àgbà, ẹ bá mi, ok, ẹ ti unmute.
Rd.
Bàbá mi dáadáa.
Ẹ mà kálẹ̀.
Àbẹ́ ìtòlélè tó a tún gbọ́ lálẹ́ rà ẹ̀.
Ẹ wò ó, lágbára, ó lẹ́tìkẹ́.
Ó lẹ́tìkẹ́.
Ṣe rí ẹ̀yàn bá ní pé ká má ṣe pé àwọn kankan lè pé máa máa pa.
Bẹ́ẹ̀ni.
So mi dẹ̀ tí bá tí wọ́n ṣe rí ilé Àdàbà TV ọ̀nà TV yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tí mo máa sọ, RD, ẹ ṣe program yìí, ẹ̀yin nìkan dẹ̀ kọ́ lẹ́ẹ̀ ṣe gan, a ṣe program yìí fún followers.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, anybody tó bá ti DM tó ń bá yín sọ̀rọ̀ pé ní ẹ àwa máa ṣe kinní kan, ẹ má dá anybody ló mọ̀. Even èmi mo bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ tí wọ́n pè é àádìí o, ẹ o, èmi náà mo ṣe kinní kan o, ẹ má dá mi lóhùn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó wà nínú yín. Nípa ti àwọn blogger dáradára.
Mi tiẹ̀ kí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi tiẹ̀ kí ń bá wọn sọ̀rọ̀, ṣóye yín? Yìí tó ń jẹ́ Timi Legit gẹ́gẹ́ bí ẹni tó lẹ́rìí ọkàn ló wá bá mi wípé Mr. Rotimi, mo play voice note ẹ̀ fún wa níjọ́ kan bíbá ẹ̀, ó pè mí fúnra ẹ̀ pé òun fi pé ó yẹ kóun máa fún mi lówó torí òun ń lo fídíò mi gan, òun dẹ̀ mẹ́kọ̀ọ́ owó ń bẹ̀, ṣòye yín? Ìjọ tó sọ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn mi ríro Ó wá tó bóyá bíi 2 weeks after ló tún wá pè mí fúnra ẹ̀ pé òun rò pé jọ́tò òun ti kọ́kọ́ sọ ọ́ ni màá ti sáré send account details sóhun, wípé òun ṣe wà gbàgbọ́. Voice note ẹ̀ ṣì wà lọ́wọ́ mi, pé òun ṣe wà gbàgbọ́ pé mi ì ṣe ń torí owó. Meanwhile, ṣe rí Àdàbà TV àṣìírè, the only time tó kọ́kọ́ wá bá mi chat ni wípé tí mi lẹ́jì ti lọ bá wípé kí ló dé tó ń gbé fídíò tóun bá ti prepare. Àdàbà TV yóò kí edit fídíò tí Timi Legend bá ti edit látòrí péjì mi. That was the only thing tẹ́bi Àdàbà TV jọ sọ. Ó máa máa gbọ́ bí mo ṣe ń sọ ìtorí mò ń bu èpè jó ni, èpò yẹn dẹ̀ máa mọ, yóò mọ ti di tìrantìran ni. Then the next thing, mo sọ fún ẹ wípé mi ń ṣe blogger. Everybody knows that I am a religious liberation humanist, whatever. Mo ń jà fẹ́tọ̀ ọmọ èèyàn ni mo dẹ̀ ń lo owó tí mò ń pa, iṣẹ́ owó tí mò ń ṣe ni mo fi ń ṣiṣẹ́ tí mò ń ṣe. Nígbà tó dẹ̀ send message yẹn, mi ti ẹ̀kọ́ bí a ti because mo pé olùṣèyàn lélẹ̀, òun lo fídíò mi, ò fi ń pa owó, ó tún wá ń gba time, òun complain fún mi wípé ẹnìkan ní wípé òun lo fídíò mi títí kan tí mi ti ẹ̀ bá sọ nǹkan kan. Finally, à ń ṣiṣẹ́ Olúalọ́ lọ́wọ́, and we think that gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn, you should pity the fact that ibikíbi tí Ìyábọ̀ bá wà pẹ̀lú àwọn ọmọ yẹn, it is much more important than owó òṣì tẹ́ fẹ́ make. Ni mo fi wá ṣe ìpè fún pé how could you go and be sourcing for untrue information? O tún wá lórí láyò ní pé mo ṣe pè fẹ́ pé wọ́n respect mi kíní kẹkìnìún pé blogger nìwọ, kò sí nǹkan kan tó kàn wọ́, owó tiẹ̀ nìwọ fẹ́ make. He said that mo ní kí ló ń gbà, mo ní chat yẹn lọ́wọ́ tí mo dẹ̀ ṣe máa post síta so that people can unfollow him, so that people cannot listen to. They should even go and report his page. So meaning that tí Olú Alọ́ bá gbówó wá fún ẹ ń sìn, whatever iṣẹ́ tá a bá ti ṣe pẹ̀lú wàhálà táwọn ọlọ́pàá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lórí pé kí Olú Alọ́ wá sí Nàìjíríà, kó dẹ̀ wá dá wọn ló invitation tán fún, it doesn't concern you pé owó nìkan ni wọ́n bá ló bá deal. That was what he sent to me this morning, because àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé fídíò bí tó ti gbé ọmọ mi síta, tí wọ́n bá ń bá bẹ̀ pé kí ló kan ọmọ Awíkoko. Tí n bá ṣe nǹkan burúkú, gbogbo tó bá ṣe fọmọ yẹn, kó ran ọmọ yẹn, ṣùgbọ́n tí bá ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, kó mọ̀ dàlẹ́ wọn lórí, káwọn òbí wọn máa fojú sunkún wọn. Àdàbí jáde pé lọ́nà o. How can you say that to me pé you are a blogger, iṣẹ́ owó ni wọ́n fẹ́ ṣe? How? So gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Àdàbà TV, mo bẹ̀ yín, mo rọ̀ yín, it is high time you go and unfollow him, because these people are just, they don't care for anything, they only care for money. I have said this several times on my live video. Tó bá yẹ pé torí owó ni mo ń ṣe, tó lórí burúkú ìwà sọ fún mi pé torí owó lèmi ṣe ń ṣe fídíò lójoojúmọ́, tí mo mọ tí bá fẹ́ lọ ṣe overtime lẹ́ẹ̀ni, gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad mọ̀, níbi iṣẹ́ mi, it is not even 1.5 because of how dangerous my job is. Overtime Friday, Saturday, Sunday is 2.5. It is 2.5. But dẹ̀ mọ iye tí 1 hour mi jẹ́. Tó bá ká ní ẹlòmíì la, mo lè fi paycheck mi sọ kí wọ́n wo iye tí mò ń make lọ́sẹ̀, ọ̀sẹ̀ méjì méjì, tọwọ́ mi ò dẹ̀ dín rí, ó ń lé sí ni. I'm telling you the truth. Ó wá lórí láyọ̀ ní pé èmi ń ṣe nítorí owó lèmi ṣe ń ṣe fídíò, pé ká ní kì í ṣe torí owó mi ní máa ṣe fídíò lọ́rọ̀ Olúalọ́ everyday. Who is Olúalọ́? Àti wá Àdàbà TV àti Olúalọ́ àti gbogbo ẹ̀yin tẹ̀ wà lẹ́yìn ẹ̀, ẹran ògún ni gbogbo yín, ẹ̀yin olòṣì olórí burúkú. Mi ìbá kankan nu wọn lẹ́jọ́, mi ìbá wọn sọ kankan. Mo mọ so many people tó wá sọ fún mi wípé lórí fídíò mi pé mo mọ wípé wọ́n make owó gan. Mo ní kò sí nǹkan tó kàn mí as long as this liberation is going viral, as long as tí ọ̀rọ̀ ìtúsílẹ̀ yìí, tínú mi dẹ̀ dùn wípé ìtúsílẹ̀ yẹn ń lọ bó ṣe yẹ kó lọ. How can you have the audacity to see as at this morning? As at this morning, Àdàbà TV sọ fún mi pé kò sí nǹkan tó kàn ó lórí ọ̀rọ̀ bóyá Ìyábọ̀ ọ̀nà Ìyábọ̀, pé owó yẹn, blogging níṣẹ́ òun ni. How can a human being say that? A man who might have a child, ọjọ́ ọ̀bà tí ní, he is hoping to have a child. Kọ́mọ mi wá fẹ́yàn lọ́la ń sìn, kí wọ́n má rí, kí n má sìn láyé, kí n má rẹ̀ ni tó máa dìde pé ọmọ Awíkoko lélẹ̀, Awíkoko ti dìde fẹ́tọ̀ àwọn èèyàn rí, ẹ jẹ́ àjà fún.
Terry Andy, Ẹ ṣe jàre. Ṣe rí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wọn náà, ẹ má yẹ kó máa bá fún yín.
Láíláí.
Rísì ni pé wọ́n kẹ́kẹ́ mọ̀ pé ní wọ́n sanwó fún wọn láti lè fi dismantle fàájì.
Ẹjọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mọ̀ ọ́dẹ̀ pé àwa ò lè dẹ̀yìn. This Fàájà nation ó ti rìn kọjá bí táwọn fọkàn sí. Ṣé ọlọ́rọ̀ tí daddy mi ṣọ́, tí ṣọ́ daddy sọ lẹ́ẹ̀kan yẹn sà, wọ́n kẹ́kẹ́ ká work towards kẹ́kẹ́ ká iṣẹ́ lórí lóòótọ́, kọ́ lè mọ̀ yín pé ní kì í ṣe wípé bóyá à ń ṣe léyìí láti fi bèrè ₦1 lọ́wọ́ anybody. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwa tá sọ̀rọ̀ yẹn náà, kì í ṣe pé bóyá ẹ bèrè ₦1 lọ́wọ́
Ẹ ṣé, bàbá mi Clement Olúwọlé.
Because wọn agídí fún anybody. Ìwọ onídídú ọ̀nà rẹ̀ individual tí ẹgbẹ́ rẹ̀ bá gbé ní nǹkan tó ìwọ tágbẹ́ rẹ̀ bá gbé àlẹ́ ẹ ààbò ẹ àdèfagídí fà ẹ. Ọ̀rọ̀ tí sọ̀rọ̀ àdé ní pé ká tẹni mi tán ní pé kàn ṣe yẹn, ẹ jẹ́ ká gbé gbèsè lórí ká lè ṣe.
Bẹ́ẹ̀ ni, a ti ń ṣe, a ti ń ṣe.
Even ẹni bàbá ti sọ pé ní tọ́ba fẹ́ pawó kọ́ lọ́ máa pawó láyè ara wọn, wọ́n gbowó fún wọn ni wọ́n wá fi dismantle. Ṣẹ́rí àwọn kìíní, mo farabalẹ̀, mo máa ń wò wọ́n ní YouTube dáadáa pẹ̀lú àti bàbá ìgbà tó gbé wọn, wọ́n mọ̀ fún wọn lówó kán lè dismantle.
Bẹ́ẹ̀ni, kò wọ́n ọ̀dẹ̀ mọ orí èèyàn tí mo jẹ́. Ibi tó bá ní kí gbégbé tèmi má gbé ló máa ń gbé lórí ọ̀rọ̀ ìjàtúsílẹ̀ yìí. Ẹ tí ì mọ nǹkan kan, ikú ló ń gbaṣọ lára ewúrẹ́ á tó bọ̀ sí pé Lẹ́dùmarè ló lẹ̀mí mi lọ́wọ́, ló lẹ̀mí gbogbo àwọn Fàájà Nation lọ́wọ́, tí ò sí tí ó ṣe kankan nu wa.
Ẹ má lè bá wọn sọ anything, wọn lè rí wa dàrú.
Bẹ́ẹ̀ni.
Fàájà ti dúró, ti dúró ná. Lẹ́yìn pé nínú bíbá yẹn tó bá fún wa ní testimony àbí ẹ̀ tó wá yẹ kó fẹ́ report pastor, wọn làwọn fẹ́ máa gbọ́ àwọn yẹn là ń retí. Àwọn yẹn kọ́ ló ṣẹ̀fẹ̀ darapọ̀ wọn tó ṣẹ̀fẹ̀ jẹ́ kẹ́ ní èrò àbí ní kankan. Gbogbo àwọn kan wọn ẹ ká
Ẹ ṣé, bàbá mi. Bẹ́ẹ̀ni.
Sẹ́sùn group ẹ̀ ẹ block ẹ̀ àti Facebook o àti YouTube o.
Kò tiẹ̀ gbúdọ̀, mo ti sọ nísìn, ojú gbogbo èèyàn ni mo ti ń sọ, kó má di wípé Rótìmí wicked o, Awíkókó ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ìwọ Àdàbà TV, tí n bá gbọ́ any of my video tó bá cut, tó bá post, máa sú ẹ. This is a warning.
Ẹ sú ẹ, yes, ẹ tẹ́ bá tẹ̀ sú ẹ, owó kan máa tẹ̀ máa jáde fáwọn aráàlú, àwọn tẹ́bí pàǹkù.
Bẹ́ẹ̀ni, Àdàbà TV o, tó o bá ti gbé fídíò mi anytime, kó jẹ́ voice note ibẹ̀ ló gbé, I will sue you. This is a confirmation. Ẹ bá mi record ẹ̀ kí n post ẹ̀. If I see any of my video on your page again, I will sue you.
Ó better.
Ẹ ṣé, bàbá mi. Mi ní gbọ́ ayé tì, ẹ ṣé. Ẹ Tèmi, ẹ bá mi unmute Tèmi. Tèmi, ah, network o. Tèmi, ẹ jẹ́ máa bá wa power tap. Nígbà táwa ń tẹ̀lé Wálé Àlùtà káàkiri ní yọ, ìwọ wà ní primary school ní now. Tí ìbá ṣe pé wàhálà social media, ìwà máa sọ̀rọ̀ níbi tí mo ti ń sọ̀rọ̀. Olè olórí burúkú tún láyé, olórí láyé wa ń sọ fún mi nínú inbox mi pé nìkan ní pé kó má gbé fídíò mi mọ́. Olórí burúkú aṣièrè, ó dàbí ẹni tó mi lùkúdì. Tèmi.
Ṣé wọ́n kọ́ ló ní ẹrù ilé?
Tèmi, ó yà pé Tèmi o. Ok, Ṣọlá Oge, Ṣọlá Ògèlè yípo, Ògèlè yípo, ẹ jẹ́ ẹ unmute kẹ́ bá wa sọ̀rọ̀. Ṣọlá, ẹ bá wa unmute kẹ́ bá wa sọ̀rọ̀. Ok, Godfather, ẹ jẹ́ kí n gbé yín sókè.
General, ẹ kalẹ̀.
Ẹ kàlẹ́, bàbá mi.
Àdàbà TV or whatever tọ̀pọ̀ rẹ̀, ṣé ìwọ bá mọ̀ kó ti ṣiṣẹ́ ń sìn? O ní orí láyà, o lọ gbé picture ọmọ sí orí whatever shit tó ṣe. Ọmọ tí wọ́n wò yẹn, ìwọ orí bó ṣe ń dán ni ọmọ tó jẹ́ pé náà kò witness pé náà lọ rí láyé ẹ̀. Nǹkan tó ń wù ló jẹ nígbà tó fẹ́. Ok, ẹ ti gbọ́ ọmọ Rótìmí Daniel jáde sí i. Ó yá, ẹ lọ sọ fún Olúalọ́ kó bá àwọn ọmọ ẹ̀ jáde.
Kó gbá àwọn ọmọ ẹ̀ jáde.
Àtìyàwó.
Èmi celebrate ọmọ tèmi ń gbà birthday.
Àdàbà TV náà, ìwọ náà, àwọn ọmọ tiẹ̀.
Ṣáńkó bàbá.
Sórí tálálẹ́ bá níra yẹ, ọlọ́sàn òní jẹ́, tọ́lọ́sàn bá gba láàárọ̀ òní gbà. Ṣó wá rí bí ọmọdé rí gbá bí ó ṣe rí ìdíjókòó sí, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ ló ń ṣe egbére. Ah, Ọlọ́run, Àdàbà, ayé ẹ ti bàjẹ́.
Ó ti bàjẹ́.
Ìwòye ọdún tó ń bọ̀, ìwòye ọdún tó ń bọ̀, tó bọ̀, ẹ máa tẹ sọ̀rọ̀ one on one. This stupid guy was telling me pé Òun ò ṣe blogger, òun ẹgbẹ́ blogger lòun, òun lè jẹ́ anything tó wọ òun. He is just making his money. You are making your money at the expense of the innocent people tó ń ké, tó ń pariwo. Àwa ń jà, à ń tún àwọn èèyàn sílẹ̀. Àwa yẹn ni wọ́n wá fi kó fẹ́ dojúkọ tiẹ̀ ti bàjẹ́. Olórí burúkú yẹn, ò dẹ̀ tó níta jẹ́ ṣe mọ́ láyé ẹ̀, ò tó níta jẹ́ ṣe mọ́ nǹkan tó ṣe ní èyí nítorí àti sọ tẹ́lẹ̀ wọ́n. Ah, ọ̀dọ́, I'm really short of words this night. Ṣé wá rí ìyá tó sọ pé ó lọ fẹ́ pastor 10 years, 10 years kéré ẹ tí ní nǹkan kan. This is just the beginning. Àwọn people, they are evil woman being. Tàbá yìí láwọn tó wá defend àwọn bàbá yìí yìí, then that means pé ọpọlọ olúwẹ̀ kò.
Pius Afọlábí, thank you.
Ṣé mọ̀ pé Adébóyè sọ nǹkan kan ní last year? Mo dẹ̀ sọ lórí program pé láti bàtà Adébóyè ti rí ìran kan tó rí tó dẹ̀ máa ṣiṣẹ́ ní Nàìjíríà, ẹ lọ kọ́lẹ̀ ní pé there will be more bloggers and they will die. A lot of them will die. Àwọn ò ṣe bloggers o. We are not bloggers. We are not blogging anybody. We are fighting for religious liberation. Àwọn èèyàn kájú àwọn èèyàn lè là. Ìkà ní gbogbo ẹ̀yin ará Nàìjíríà. Ìkà, ìkà ní ọ̀pọ̀lọpọ̀ yín, olórí burúkú ẹ̀ àtàwọn ẹ̀yin tó kù náà. Àwọn kan náà ti lọ sí France, wọ́n ti rí ìyàwó lọ àná, wọ́n ti ṣe gbọ́ ti ṣàwòrò. Olórí burúkú gbogbo yín àtàwọn ológun àná náà, àwọn náà fẹ́ jáde, wọ́n ṣàfẹ́ trend. Ojú gbogbo yín á bó lọ́dún yìí. Àlàáfíà ni bàbá.
Ẹ ṣé bàbá mi. Mìdé, ẹ bá mi unmute. Mìdé.
Sir.
Ó yá o.
Ẹ dáadé, ẹ kálẹ́ sir.
Alẹ́ ìyá mi.
Nǹkan tí màá sọ ni pé majority wọn mọ òótọ́, wọn kò lè sọ síta ni. I as a person, mo ń ṣe ní radio station, ṣé ń gbọ́ mi?
Ok.
Èmi náà mo fall victim yẹn, mi ò ní parọ́ daddy. Mo fall victim yẹn tó yẹ pé mo lọ ṣe prayer lọ́dọ̀ pastor yẹn. So through ẹni through mi, torí pé mo use more celebrities, àwọn olórí due to iṣẹ́ mi. Ó mọ ó as in only connection gbogbo wọn. Kí mi fẹ́ fẹ̀rọ̀ ni pé mo fi ìbejì fún kí tó mọ̀.
Fún ta nìyẹn?
Ìbejì, two girls. Di ọ̀la kò wà responsible ti ṣe.
Fún ta nìyẹn? Fún ta nìyẹn?
Mo tó ó pé ah.
Hello, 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 ìyá mi, hello. Pásítọ̀ wo nìyẹn?
Pastor wòlíì. So majority.
Kí lorúkọ ẹni yẹn?
Wọn ò fẹ́ sọ jáde ni. Sá.
Kí lorúkọ wòlíì yẹn ná?
Adéyẹmí ni.
Ṣọ́ọ̀ṣì wo ló ń jà fún?
Prophet Adéyẹmí.
Èwo?
CAC.
CAC ni?
Náà ni. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ dúró?
Majority wọn mọ òótọ́, wọn ò fẹ́ sọ jáde ni.
Prophet Adéyẹmí CAC, èèyàn bímọ fún ẹ, ò tún tọ́jú ọmọ. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe lórí ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé Ìbàdàn ló wà àbẹ́kọ̀ọ́ àbíbo ló wà?
So Èkó ni, Èkó ni.
Èkó.
So inú mi dùn sí nǹkan tó ń lọ yìí. Mo follow yín gan gidigidi.
Thank you so much.
Ni cause mo bó ṣe ń lọ, but wọn gbogbo wọn bẹ́ẹ̀ wà yẹn, ọmọ òótọ́, but torí owó yìí náà ni wọn ò ní fẹ́ sọ láyé, wọn ò ní fẹ́ sọ. Wọ́n ti jẹ́ kíní, wọn ò lè sọ òdodo.
Wọ́n ti jẹ́ dodo, wọn lè sọ dodo.
So nǹkan tó ṣẹlẹ̀ wọn gangan nìyẹn. Wọn ò lè sọ ọmọ nǹkan tó ọmọ bó ṣe ń lọ, but wọn ò lè sọ, ti bribe wọn. Daddy, mo use mọ gbogbo wọn pásítọ̀ tẹ̀ ẹ̀sẹ̀, mo use mọ kọ̀ hide ara mi ni. Mo use mọ gbogbo wọn tẹ̀.
Ṣé ẹ lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò? Ẹjẹ́ àjọ fàjà tẹ́ ẹjọ́ ẹ nídìí láti sọ̀rọ̀ lórí láì tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ inbox.
Kíní kan ti ṣẹlẹ̀, kíní kan ti ṣẹlẹ̀ sí nǹkan ti ṣẹlẹ̀ tẹ́ pé wọ́n fẹ́ gbẹ́ nìyẹn gbà yẹn. Sá.
Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ lójú gbogbo ayé, ẹ WhatsApp mi.
Hello sir.
Gbogbo àwọn information tẹ́ bá ní, ẹ lè WhatsApp mi, èmi á gbé síta.
Okay. So okay sir. So kí ló fẹ́ fẹ̀rọ̀ ní pé gbogbo wọn ọmọ kíní kan ṣẹlẹ̀ lójú mi tẹ́gbẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo wọn pásítọ̀ yẹn, wòlíì àwọn tẹ́ mọ tó lórúkọ ni o, wọ́n sáré pé àwọn pé ẹni tó máa ṣiṣẹ́ wòlíì kó iṣẹ́ wòlíì. So pé iṣẹ́ bóyá ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ mi sì mo use mọ̀, mo kàn fẹ́ hide face ni, wọn ò ní fẹ́ sòótọ́. Èmi náà mo mọ bí mo fẹ́ wòlíì náà, mo mọ bó ṣe ń lọ. Mo ti bíbí ìbejì tó hospital báyìí tí mo bímọ tó wà, mo ní ẹ ẹni tí mo fẹ́ wà ní ẹni tí mo fẹ́ gbà wà ní Canada as in Canada. Ẹni tí mo fẹ́ mo báwo mo ṣe wá já sí, mo kàn ní kí wọ́n bá mi pray sí new salon mi tí mo ṣí inside salon mi. Mo kàn bíbejì ní pa ẹ kò tiẹ̀ wọ́n 2 months kan ta mí ti.
Tí mo sáré mọ̀ pé mo ti lóyún gbà tí mo bí mo bá tó lójú mi tó là.
Ṣẹ́ni tá à ń sọ yìí, ṣẹ́ni tá à ń sọ yìí ti marry? Ṣẹ́ni tá à ń sọ yìí níyàwó?
Èyí mo ti ó ti ṣọ́nà mi ò tó lọ. Wọ́n dà kó Badagry ló tún lọ jẹ dẹ̀dẹ̀, ó tún ní church sí Badagry.
Ṣé ẹ ní fọ́tò ẹ̀ lọ́wọ́?
So bẹ́ẹ̀ ni sà.
Ẹja sọ̀rọ̀ lẹ́yìn sìn.
Ok sà.
Lórí pa lọ ṣàdúrà lásán. Ẹ́ ok.
Daddy, ẹ wo ìbejì tó tán tán, ẹ wo iná tí ló ń ṣẹlẹ̀, iná tí inú mi ti.
A máa kàn sí, a máa kàn sí, yóò tọ́jú ìbejì yẹn, a máa kàn sí. Ẹ a máa kàn sí. Ẹja sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ ní WhatsApp mi lọ́wọ́ ẹ, private chat mi, ṣe gbọ́?
Màá message yín lórí màmá DM mi.
Ok, alright. Ìmọ́lẹ̀ Yẹmí Olúgbani, ṣe wà ń bẹ̀? Ìmọ́lẹ̀ Yẹmí, Ìmọ́lẹ̀ Yẹmí, ẹ ní láti unmute o. Ó risk green, mo like CAC definition yìí. Ìmọ́lẹ̀ Yẹmí, ṣe wà ń bẹ̀? Crunch Queen, níbo ni Crunch Queen sá lọ? Oh my God, network. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Network ti já Crunch Queen bàbí. Ìmọ́lẹ̀ Yẹmí, Ìmọ́lẹ̀ Yẹmí, Crunch Queen ti lọ. Johnny, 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 ẹ ní láti unmute o. Yèyé Oge, ṣé network ni àbáwọn èèyàn mọ bọ́n ṣe ń unmute? Ẹ jẹ́ máa bá wa power tap. Yèyé Oge, ṣẹ̀ wá ń bẹ̀? Yèyé Oge Adéọlá, Yèyé Oge Adéọlá, ṣẹ̀ wá ń bẹ̀? Ok, aláṣẹ worldwide, ẹ bá mi unmute. Aláṣẹ worldwide. Hey. Ó dà pé network ni o. Aláṣẹ worldwide, ẹ ní láti unmute. Yèyé Oge Deboski, Deboski tọ. Hello.
Ṣẹ́wà.
Bàbá mi, a ti ń gbọ́ yín báyìí.
Ẹ kúṣẹ́ sà.
Yes sir.
Ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ wo, Elédùmarè ló ń ṣiṣẹ́ jàre.
À ń gbádùn yín. Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wá gbọ̀n.
Àmín o.
Ọlọ́run jẹ́ kán gbọ́n.
Àmín.
Ayé Ọlọ́run wọn ò ní dọ́rùn mọ́tọ́.
Àdúrà ńlá.
Bẹ́ẹ̀ ni. Tí n bá rí nígbà míì tó bá àtáàkì yín, màá máa wò ó pé àwọn tó ń gbòòrò mọ́dìyẹ wọn lọ́wọ́ ẹdìyẹ, tó ń gbòòrò mọ́dìyẹ wọn
Tó ní wọn jẹ́ kó ń rákìtàn lọ jẹun.
Tí wọ́n ní wọn jẹ́ kán lọ àkìtàn lọ jẹun. Ẹ̀yin ẹ ṣáà máa ṣe tí.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run á dẹ̀ dúró tì yín.
Àṣẹ Èdùmàrè.
Èèyàn tó bá fẹ́ gbọ́n á gbọ́n. Èèyàn tí ò bá ní gbọ́n, bóyá tó bá dọ́run, á máa mọ̀ tọ́.
Àṣẹ Èdùmàrè. Á mọ̀ tán. Ẹ ṣé, thank you so much.
Àwọn èèyàn yẹn, wọ́n ti bayé jẹ́ gan-an.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bayé jẹ́ gan-an.
Elédùmarè á bá wa tún ṣe, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Bíbélì ní "You will know the truth and the truth will set you free." So tán bá kọ̀ láti mú tọ́, ó ṣòfin wọn fẹ́ wà set free.
Adétọ́lá Ìjàgbémi, ẹ ṣé bàbá mi, thank you so much. Yeah, ẹ ṣé, ẹ ṣé. Yèyé Oge Adéọlá, ṣẹ̀wá ń bẹ̀? Network yẹn ò dá mọ́, wọ́n ní Olúwa ti jókòó lé network o. Okay, meanwhile.
Fàájà nìyẹn, brọ́dà mi, ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run àwa pẹ̀lú imú ní kí ni. Ẹ mo ń gbọ́ program tó ń ṣe ń sìn ní life tí ó ní ẹnìkan bí pèjì kò bí pèjì, mo ní mo ṣe wá wò ó, yes, abájọ tí ní Nàìjíríà àṣé Àwọn òṣì tí wọ́n ń ṣe leléyìí ní kọ̀ọ̀kọ̀ tí pẹpẹ wá ń gbé àwọn ọmọ wọn ṣépè. Ṣé ẹ mọ̀ pé wọ́n á máa sọ pé ẹni téèyàn bá ti gbàṣẹ́ ìránṣẹ́, ọmọ ẹ̀ òun gbádùn? Ẹ̀yin náà wò ó, tẹ́ ẹ bá wo àwọn ọmọ pásítọ̀ Nàìjíríà, àwọn ló ya wèrè jù. Ọlọ́run ọkàn ṣẹ́rí tí ibi ọgbà wèrè àwọn ọmọ tí igbó ti yí lórí bí abẹ ni wọ́n máa lọ ń tọ́jú àwọn ọmọ wọn sí gọ́ngbà mi téèyàn ò ní mọ̀, wọ́n á yà máa sanwó ọdọọdún. Ṣùgbọ́n ọmọ tó bá wá síta lẹ máa mọ̀. Àṣé gbogbo rádaràda tí wọ́n ń ṣe lélẹ̀ tí ayé àwọn ọmọ wọn ò fi dá, tí wọ́n sọ pé ẹni tó bá ti gbaṣẹ́ Ọlọ́run, ayé ọmọ ẹ̀ ò ń dá. Òun ni mo tiẹ̀ ti ní kí n ti sọ fún yín o. Ẹ kú iṣẹ́ sà.
Thank you so much. Ó dà pé network ò fẹ́ gírì wa lálẹ́ yìí, network ò fẹ́ gbà fún wa. Irọ́ dẹ̀ ni, irọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ máa send bóyá at me, at me, at me ni. You can plant corn and harvest okra, kò ṣeé ṣe bàbá mi. YouTube family, ẹ ṣé, thank you so much. Facebook family, ẹ ṣé, thank you so so much. Ẹ jẹ́ kí n sáré ju ẹyọ kan wọlé, mò ń bọ̀.
Ṣé the same ayẹ ẹ bá ẹ tó wà lórí TikTok, Ayẹni Gíga tó pe ẹ̀ prophet?
Sunday Ayẹni.
Ok, Sunday Ayẹni Gíga, yes, mo ti mọ̀ nǹkan sọ.
Mo sì máa link ní ìrírí àbọ̀yẹ̀mí àti àwọn kan sì máa jọ wà ní online. Ṣẹ́rí bó ṣe wà yẹn, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run gidi. Olùdásílẹ̀ ni, ṣùgbọ́n àkùkọ gàgàrà tẹ́ bá kíyèsí àwọn kìíní tẹ́ ti ṣe. Ẹnìkan sọ̀rọ̀ under comment wípé Ọlọ́run ṣògo, wípé òun mọ̀ ọ́n.
Bẹ́ẹ̀ni, ẹni yẹn orí Facebook mi tiẹ̀ lẹ́ni yẹn wà.
Mo ti comment ní under kìíní yín dáadáa bọ́. Ṣẹ́rí nǹkan tó kàn ń dùn mí nígbà tó bá ń sọ̀rọ̀ ó ní wípé àwa àwọn tí ó lọ̀rọ̀ yẹn, ìgbà tó bá máa kó gbogbo ẹ̀ papọ̀, ó wá máa ń dùn yàn pé ẹni tí àtẹni tó mọwọ́ o, àtẹni tí ò mọwọ́ o, lẹ máa kó pọ̀. Ìkejì ni wípé ṣẹ́rí àwọn ọmọ Ayẹni ọdún kìnìún kan ló kó gbogbo báyẹ̀. Ó ṣe wà yẹn ojú kan kó tó bímọ, ó wá yẹ kó máa wùwà rí. Ẹ̀yin ẹ̀ ń wò yìí, ìránṣẹ́ Ọlọ́run ni ní abẹ́ mo ṣiṣẹ́ lábẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ máa gbogbo nǹkan tí mo sọ, bóyá kẹ́ máa record ọ̀.
Ẹ lè fẹ́.
Ẹ̀kọ́ mi ó jáde.
Ẹ tẹ́ bá.
Ayẹni Gíga tí ó bàjẹ́ ni wàláì, tí ó bàjẹ́ lórí ọ̀rọ̀ bó ṣe sọ pé wọ́n bá Ìyábọ̀ sọ̀rọ̀ ní Canada, tí ó bàjẹ́ ni wàláì. Mi ní tí sọ, mi ní tí ìpínlẹ̀ jù báyìí lọ, ọ̀rọ̀ pọ̀ lówe kọ́bọ̀. Mò ń wá títí CAC, títí àjọ CAC, kí n ju díẹ̀ ẹ yẹ jẹ́ ìfilẹ̀ díjọ́ Sunday. Ẹ pàdé mi níjọ́ Sunday. Ayẹni Gíga, òráyé ẹ lójú olórí burúkú, ẹ lè wá defend Jésù, Jésù tó kú fún ẹ̀ṣẹ̀ yín, o lè wá defend ẹ pé mò ń sọ pé Jésù kan bá kó lórí burúkú. Gbogbo yín jókòó sórí péèjì ẹ attack pẹ̀lú àwọn abiagba tó pera wọn lábíamọ́. Wọ́n ní pé torí pé mi ń sọ̀rọ̀ sí Jésù o, torí pé mò ń sọ̀rọ̀ sáwọn bàbá yín nù, àtẹ̀yìn àtàwọn bàbá yín nínú Olúwa wà láì nǹkan pa ẹ̀yin chingọ́ọ̀mù, àwọn bàbá yín nínú Olúwa sweet, nǹkan panu lẹ́yìn méjèèjì. Wà láì Ọlọ́run gbọ́, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, ìkan náà nǹkan panu ní gbogbo yín. Tí wọ́n bá ní Jésù, sáwọn ọmọ tó wà lábẹ́ ẹ, ṣé wọ́n máa nírú submission báyìí pé àkùkọ gàgàrà ni wọ́n? Ṣé Jésù ṣe àkùkọ gàgàrà fáwọn Peter? Tí ìbá ẹ pé bóyá olórí burúkú nìyí àtàwọn tó ń tẹ̀lé yín, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, kọkùnrin yín tàtọ̀rìn, kóbìnrin yín tàtọ̀rìn, àmì ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àwọn èèyàn máa bọ́ ní tẹ́ ẹ fi ń di àwọn èèyàn mọ́lẹ̀, ìbòjú tẹ́ ẹ fi bu àwọn èèyàn lójú tí ò jẹ́ kí wọ́n lè ríra wọn bí wèrè tẹ́ sọ wọ́n dà, ó máa bọ́, ó máa ká dànù. Elédùmarè tó lẹ́mìí mi ni mo fi ń búra, ìbòjú yẹn máa bọ́. Ayẹni Gíga, gbàgbé bó ṣe happen.
Tó bá ti dijọ́ Sunday, máa ti prepare àwọn nǹkan kan nípa ti CAC yẹn, kẹ́yìn èèyàn wá gbọ́ wìrìwìrì mi tí ìmọ̀ táyì tí ó jẹ́ jọ Sunday, torí lálẹ́ mo gbúdọ̀ lọ ṣe fàájì. Bishop Andrew, ẹgbẹ́ ẹ múra lọ́la, orí péjì yín là ń bọ̀ lọ́la. Ẹni bá láyà kó wá wọ̀, 1 p.m. Nigerian time. Ẹni bá ti láyà kó wá wọ̀. Jẹ́ ló lórí burúkú èèyàn ní orúkọ Jésù tó yẹ kó jẹ́. Ẹ rántí orin tá a máa ń kọ ẹ, orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni, báráyé bá bi mí léèrè pé ta ni mo ní, mo fi gbóyà sọ̀rọ̀ wípé mo ní Jésù, àpáta ìdìgbòlù ló ń gbénu mi, orúkọ Jésù ilé ìṣọ́ agbára. Ṣé ẹ rántí orin yẹn? Orin tá a kọ ní early 80s nìyẹn. Early 80s, early 80s ni mo sọ, orin tá a kọ nìyẹn. Báráyé bá bí mi, ṣé wọ́n lè béèrè lọ́wọ́ ẹ̀yin pásọ̀ ìsìn? Àti wọ́n béèrè lọ́wọ́ ẹ̀yin pásọ̀ ìsìn, àti wọ́n béèrè lọ́wọ́ yín sìn pé ìjọ orúkọ Jésù yẹn, ǹjẹ́ ilé ìṣọ́ agbára ni tí olódodo ń sáwọbẹ̀ tó ń yè? Ẹ ti sọ orúkọ Jésù di páńpẹ́ kú, ẹ ti sọ ilé ìṣọ́ agbára yẹn di páńpẹ́ àrùn àti páńpẹ́ ìrìn lọ láìrìn padà wá sílé. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, Jésù gan fúnra ẹ̀ ló wá ń bá wa tú yín láṣìírí báyìí, kì í ṣe èèyàn, torí tó bá yẹ pé èèyàn ni, ẹ ti pa wá ti pẹ́, ẹ ti ní pé ẹ ti ní ká gbàgbé wa. Ìyàwó ti gbéra jẹlẹ̀ bí ọ̀pọ̀lọ́, ṣùgbọ́n Elédùmarè àti Jésù lòún dé sí yín lọ́rùn. Ẹ̀yin aṣèrè rádaràda yìí. Àwọn baba ńlá kù bàbá yín ò ra blọ́ọ̀kù débi pé wọ́n máa ra lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà wá wò pé òṣì tó ta bàbá ò gbúdọ̀ ta ọmọ lẹ́sẹ̀ wá mórúkọ Jésù yẹn, ẹ wá sọ di kíni? Ẹ wá sọ di the name for making money.